Mùdírù tọ́ ọba lẹ̀ lóko yọ lẹ̀ lógulùntù.
Lákàyín jìnnà sí tiwa púpọ̀. Àwọn ọ̀rọ̀ tí ó bá máa fẹ́ dá dọ́jà alẹ́ àbí nǹkan bóyá kẹ́ máa ṣe yẹ.
Mùdírù ò ní dá ọ̀rọ̀ kan lẹ̀, yóò fà dọ́jà o, kò ní fà dọ́jà o. Ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan bẹ láàyè rẹ̀.
Tẹ̀fsíìrì àwẹ̀ ń bọ̀, o ò lè kọ́ mi ní nǹkan ṣe ń fẹ́ sọ. Kọ́kọ́ di yẹn mú.
Fún àmọ́ látijọ́ kan inú àwẹ̀ tá a pẹ́, àwa sọ fún ẹ pé ẹ dákun tó Ọlọ́run, ẹ má ṣe báyìí mọ́, ẹ má sọ̀rọ̀ yìí mọ́. À ń lọ lọ́rin nù náà, ẹ lè lọ lọ́rin. Ẹ wàá gbọ́ tẹ̀fùsírì tí mo fẹ́ ṣe ní ìsìn, bóyá mo tẹ̀lé nǹkan tẹ́ wí àbí n tẹ̀lé nǹkan tẹ́ wí. Kí ni àtúfẹ́ lọ́dọ̀ rẹ̀? Ọ̀rọ̀ ìgbà wàhálà máa ń ṣàṣejù ńgbà mí o. Kò sí ọ̀gá kan tí ò ní rí loyalty lára rẹ tí ó gbọ́ nǹkan tó fẹ́ wí. Kò ní gbọ́, ebi kò ní gbọ́.
Làákàyín jìnnà sí tiwa púpọ̀. Àwọn ọ̀rọ̀ tí ó bá máa fẹ́ dá dọ́jà alẹ́ àbí nǹkan bóyá kẹ́ máa ṣe yẹ. Àrùn àrùn.
O ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun. Ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ọ̀gbọ́n bàbá yìí yé dáadáa? Lánàá ńgbà tí waziri ń sọ̀rọ̀, ọ sọ̀rọ̀ kan, ìrìnkú àwọn èèyàn take note. Ó ṣe kẹ́tẹ́ ìmọ̀ appreciate lára mudir. Wọ́n ní mudir ò ní dá ọ̀rọ̀ kan lẹ̀, yóò fà dọ́jà o, kò ní fà dọ́jà o. Ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan bẹ láàyè rẹ̀. Àwọn èèyàn tí wọ́n mudiru tọ́ ọba lẹ̀ lóko yọ lẹ̀ lógulùntù. Ní mudiru sọ̀rọ̀ ní waziri sọ̀rọ̀ lánàá yìí pé mudiru ò ní bẹ̀rẹ̀ fìsínà kankan, àwọn èèyàn ni wọ́n bẹ̀rẹ̀ rẹ̀, ó lè mọ wá sọ ọ́ lọ́wọ́ kó mọ̀ tẹ̀ padà mọ́. Ẹ̀yìn gbogbo ẹnì kọ̀ọ̀kan gbogbo ẹ̀ mọ̀sọ́lẹ̀ kan fún yín, mo ní huwa basharun mithlukum. Oye kálukú ló sì ní tiẹ̀ la, kálukú ló ní tiẹ̀ la. Bàbá wa àfa wa àfa Dàwúdà àfa ńlá àwọn àti wọ́n sọ àdìsí kan lánàá lọ́dọ̀ àti tọ́tọ̀rọ̀ nǹkan kan kan àgàn mẹ́ta tọ́lọ̀ wà lóun fún mẹ́ta kún mọ̀tọ́ àti ọlọ́wọ́ nìtọ̀ ọlọ́mọ mi ń sùúrù onítọ̀ èyí tí ì fi kún fún ọ ni pé Ọlọ́run kọ́ mọ́jọ orí ẹni tí ó tọ́ ń sùúrù. So kí àwọn èèyàn kí wọ́n sọ̀rọ̀ àwọn dáadáa, èyí tẹ́ ní connection pẹ̀lú wọn, gbogbo wa náà ní táwọn yẹn máa ń sọ̀rọ̀ gbẹ́gbẹ́gbẹ́ kálukú sọ káàkiri yìí máa ń ká yẹn láyé pé akíbọ̀rọ̀ ti wá yìí ní ìsìtọ̀rọ̀ lọ́hùn. Àmọ́ gẹ́gẹ́ bí nìkọ́bọ̀tìlì markazi yìí, kò sígbà táwọn èèyàn sọ̀rọ̀ sí ọ̀rọ̀ kọ̀ọ̀kan tá a sì wá rí mudir pé nǹkan tá à ń fẹ́ ni ọ̀dà ọ̀rọ̀ yìí ń dùn yín lọ́wọ́, ẹ̀dá dúró, ẹ̀dá dúró fi sabilillah. Wọ́n sì gbọ́ kọ́ àmọ́ látijọ́ kan inú àwẹ̀ tá a pẹ́ ìjọ náà àjọ àwọn obìnrin wa ń lé gbé ẹ máa dáná ìsinú kalẹ̀ wàláhì àsáde bá sáà ìjọ náà ni nítorí pé anípẹ̀rẹ̀ pẹ̀lú mọ́tò àlójú ọ̀nà. Àwa sọ fún ẹ pé ẹ dákun tó Ọlọ́run, ẹ má ṣe báyìí mọ́, ẹ má sọ̀rọ̀ yìí mọ́. À ń lọ lọ́rin nù náà, ẹ lè lọ lọ́rin. Ẹ wàá gbọ́ tẹ̀fùsírì tí mo fẹ́ ṣe ní ìsìn, bóyá mo tẹ̀lé nǹkan tẹ́ wí àbí n tẹ̀lé nǹkan tẹ́ wí. Kí ni àtúfẹ́ lọ́dọ̀ rẹ̀? Ọ̀rọ̀ ìgbà wàhálà máa ń ṣàṣejù ń gbà mí o, wàhálà máa ń ṣàṣejù ń gbà mí. Ṣe ẹ̀sìn náà kọ̀ọ̀kan náà àwa yìí náà àgbà kankan làwa gan fún ara wa. Kì í ṣe pọ́ rọrùn fún wa láti gbà ní wọ́n pé títẹ̀ tá a tẹ̀ fún bàbá yìí ìwọ nǹkan tó ń gbà gbà pòfẹ́sọ̀ délé àjí pòfẹ́sọ̀ wa gbà o, wàláyà àjígbà bó sì yẹ ká gbà lágbà bàbá ńlá fìtínà bàbá ńlá ìwé tá a kọ kìí ṣe kékeré. Káwá gbà fún bàbá yìí pé àníwọ̀ ni ọmọ líìdì wa. Síbí àìmọye àwọn ẹ̀sọ́ gbà fún wọn tó ń ṣiṣẹ́ Amẹ́ríkà sí yìí náà, ṣé wọ́n lọ mú wọn ti parí? Àmọ́ àwọn ìta bá fẹ́ Amẹ́ríkà sí tó bá pé òun ló bá bí wa tó sì ṣe nǹkan tó pàtàkì nígbèésí ayé wa, nǹkan tá a ṣe pọ̀. Kò sì sí ọ̀gá kan tí ò ní rí loyalty lára rẹ tí ó gbọ́ nǹkan tó fẹ́ wí. Kò ní gbọ́, ebi kò ní gbọ́. Kí n rí pọ́ tẹ̀lé mi bó ṣe yẹ kọ́ tẹ̀lé mi, mò ń ṣe àṣùkú fi wà láyìíká lí àwa lọ sòótọ́ bọ́ọ̀rọ̀ rẹ tẹ̀ yóò tọ́ wò nígbà. Àmọ́ tó bá rí wípé sátìlẹ̀ ẹni yìí, ẹ lọ́wọ́ kí ni wàásù ọ̀sọ̀tẹ́ ní lánàá àbíjẹta, ṣé wùdí dára kẹ́ni? Ṣé bò nǹkan tó ń sọ òun lọ́tẹ̀ wùdí lọ́rùn ni? Àmì gbígbẹ́ kí láwùlẹ̀ bá ṣe bó wọn ti ń gbé sí ọ̀rọ̀ tí àfa sọ, jazakallahu khairan látọ̀yọ́ pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo nǹkan bí tí nǹkan bọ̀ wá Tí ó ní í ṣe pẹ̀lú secretary àti chairman fòrúọ̀ nígbà tí ọjà sí ẹ gbàgbọ́ pẹ̀lú ògbọ́n tá a fi sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ láàrin ara wa tí ì ṣe tìjàmá báyìí.
Wàbílẹ̀ ìdọ́fà.
Yes, sir.
Mo kí àwọn secretary am, mo sì kí àwọn tí wọ́n mú làákàyè wá. But nǹkan tí mo fẹ́ ká mọ̀ ní pé ojú kan lẹ fi ń wo ọ̀rọ̀ o, ojú tèmi fi ń wò mi sọ pé ojú mi pọ̀, mi ń kúnra mi o, àmọ́ ojú tí mo fi ń wo ọ̀rọ̀ ó pọ̀ ju ojú tẹ fẹ́ fi wò lọ. Ó dùn ún sọ pé àfẹ́ kí Mudiru ṣe kínní ẹ but kò rọrùn, kò rọrùn. Ẹ̀yìn àbí kí ló we Yorùbá, agada ọwọ́ ṣe é bẹ́gẹ́dú. Tó bá wà á kàn lọ́gbẹ̀ẹ́ ṣe kí n bẹ́ báyìí ni o ti bẹ́ gẹ́dú náà nù ni, ṣé gẹ́dú ló wá bẹ́ o? Ó dùn ún sọ but kò dùn ún ṣe. Ẹ̀yìn nǹkan tí mo lè fi ṣàpèjúwe òun ni pé gbogbo ara lè sọ pé ẹni tó ń wo bọ́ọ̀lù tó ń wòran bọ́ọ̀lù ló mọ̀ gbá, ó mọ̀ gbá jẹ́ tó wà lórí fíìdì lọ. Ah, ṣé bí kò bá kàn ṣẹ̀ṣẹ̀ báyìí ni, kò bá kàn ṣẹ̀ṣẹ̀ báyìí ni, kò ṣorí báyìí, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń gbà? Bẹ́ẹ̀ kọ́. So ẹni tó wà tó ru ẹrù kò fẹ́ ká ẹrù orí òun dànù. So ẹni tó kàn ń wo lókèrè ni pé kò bá dẹ̀ rú báyìí o, kò bá ṣe báyìí o, ẹ jẹ́ kán gbé sórí tiẹ̀ wò. Ẹlòmíì ó bá mi sọ̀rọ̀ báyìí, yóò ní pé ah ẹ kò bá dẹ̀ ṣe sùúrù fún wọn báyìí, kò bá ṣe báyìí. Bó ṣe rò nìyẹn lọ́dọ̀ tara ẹ̀, kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ mi. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Gbogbo kálukú ẹ̀yìn tẹ̀fsíìrì àwẹ̀ ń bọ̀, o ò lè kọ́ mi ní nǹkan tí ń fẹ́ sọ. Kọ́kọ́ di yẹn mú, kọ́kọ́ di yẹn mú. Èmi ni mo mọ nǹkan tí mo fẹ́ sọ, kì í dẹ̀ ṣe kó sọ wípé gbogbo èèyàn kó gbà, kì í ṣe pé gbogbo nǹkan tó bá sọ nìkan gbà. Ìwọ sọ tiẹ̀, kò mọ̀ pé nǹkan tó ń sọ kò ń ṣe nǹkan tí ó tako Islam, kì í dẹ̀ sọ̀rọ̀ ọ̀fẹ́ nú, ọ̀rọ̀ mímọ̀ ni. O lè expect pé gbogbo èèyàn kó gbọ́ yí lẹ́sẹ̀kẹsẹ̀. Tó ọ̀rọ̀ Ọlọ́run tí gbogbo wa ń kà, ṣe gbogbo alágbọ́ yé bákan náà? So bọ́n bá máa gbọ́ yé pẹ̀lẹ́ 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 lẹ́ni wọn làwọn ẹlòmíràn ní ọ̀pọ̀lọpọ̀ padà gbọ́ yé. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ́dún 6, ọdún 10 sí ìsìn ẹlòmíì ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́ yé. So ẹ má dá àwọn èèyàn lóhùn o. Tó bá ti yé wọ khalas, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So bó ṣe rí nìyẹn.